Ọpẹ́ o, oní dispatch rider tí Samelon náà kà nàní náà kò léèyàn kò kú o. Dispatch rider lẹ́ ń wò lókè tó ń sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́n tí dispatch rider, ẹ gbọ́n tó sọ. Ó tòtòtò, ẹnu fẹ́ẹ́ bó báwọn ọmọ Chameleon nígbà tí wọ́n dá dúró, bó ṣe di pé wọ́n ń kó gbájú kó gbámú bò ó, gbogbo ẹ̀ ló ṣàlàyé bí wọ́n ṣe ń mú kinní helmet tí wọ́n ń là mọ́ lórí, tó di pé ó kàn tiẹ̀ wà unconscious, kò mọ tó ń ṣẹlẹ̀ mọ́. Gbogbo ẹ̀ ló ṣàlàyé. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, a ti fún yín ní update kan tẹ́lẹ̀ wípé ilé ẹjọ́ tí ń bẹ ní Èbúté Mẹ́ta, ìyẹn magistrate, wọ́n mú Chameleon wábẹ̀ lónìí. Gbogbo àná láti gbọ́ ohun tó ṣẹlẹ̀, ṣùgbọ́n adájọ́ ilé ẹjọ́ magistrate èyí tí ń bẹ lÉbúté Mẹ́ta, adájọ́ padà sọ wípé ọ̀rọ̀ case Chameleon wo, pé kí wọ́n gbé fáìlì yẹn lọ fún àwọn DPP o, pé kí wọ́n lè fún àwọn ní advice lórí ibi tí case yẹn tí ó bá já sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé àwọn DPP ìmọ̀ gbà wọ́n tó bí 30 ọjọ́, ìyẹn 30 days, tí wọ́n fi yanjú ọ̀rọ̀ yẹn. Ẹ dẹ̀ ti mọ̀ wípé tí DPP bá ti dá sọ̀rọ̀, after àgbà yẹn, wọ́n gbé ẹjọ́ yẹn lọ sí high court. Ṣùgbọ́n fún bọ́rọ̀ ṣe jẹ́ báyìí o, wọ́n ní kí Chameleon kó sì wà ní medium prison èyí tí ń bẹ ní Ìkòyí nípínlẹ̀ Èkó. Medium prison ni wọ́n ní kó wà. Bí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ yòókù bó tún ṣe lọ nìyẹn. Ṣùgbọ́n ẹ já gbọ́rọ̀ tó kù lẹ́nu dispatch rider. Ó ní dispatch rider táwọn èèyàn ń pariwo pé ó ti kú, kò kú o. Dispatch rider ò kú o. Òun lẹ̀ ń wò yìí o, tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Torí ẹ rí i pé fọ́nrán kan, ìyẹn picture tó ń kọ́kọ́ ń lọ káàkiri, picture tó ń lọ káàkiri ìyẹn ni ti Ramon tí wọ́n ló kú. Ẹ get ti Ramon tó kú. Ẹni tó jẹ́ dispatch rider tí wọ́n nà náà kà tó fi di pé gbogbo ẹ̀ cast tí àṣírí fi tú, òun lẹ̀ ń wò lókè. Ṣùgbọ́n kí ló sọ? Kí ni Chameleon ń fojú ẹ̀ rí? Kí ni bó ló ṣe dé hospital? Kí làwọn ọlọ́pàá sọ ńgbà tí wọ́n ní kọ́lọ́pàá ó arrest ẹ̀? Bó ní gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu dispatch rider. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa pín, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn wa lára wípé dispatch rider tí Chameleon ń nà ó ti sọ̀rọ̀ o, ara ti yá o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ pé arákùnrin yìí ń tiẹ̀ pé kò lọ sí. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó yá, ẹ já gbọ́rọ̀ lẹ́nu dispatch rider, òun rèé.
My name is Somale Samuel, and I went to the island to pick up another that very day. So I saw the man park on the other side of the road, while me, I parked my bike very close to the demarcation. So I have already parked what I wanted to park finish. So I wanted to start my bike and go. So the man now said that I was the one blocking them. And I say, I don't think I'm the one blocking them. So I didn't say anything, but I just think about my mind. So I wanted to go like this. The other bus driver started to reverse back, and I said, okay. I removed my bike standing from the floor, and I went to reverse back immediately. The man, I now said the man, he started to speak Yoruba that I want dispatcher, I want King God. He started to use Yoruba to insult me. I did not reply him because I didn't understand the language well. So I did not reply. And I said, why can't you wait for order? Why can't you wait for order to pass before put your head? And that is what I said. So immediately I say that, and I see the man come outside his car and start and drag my helmet. Immediately drag my helmet, he was using the helmet to hit me. Most of the video that is coming up is not from the beginning. So he started to use the helmet to hit me, hit me, hit me. As for that time, I don't know what to do again. So suddenly, then I see other guys that come outside. He was saying that more Chameleon, more Chameleon. I was just hearing beating from different places. Before I know, other people they now join me to push me down. So that was what happened that very day. And he was the one that called police to come and arrest me. So he called the police to come and arrest me. So when they take me to the station, they say the condition I am is not okay for them. They now ask the policeman now asked them to take me to hospital. So when they take me to the hospital, I was on. I don't even know what I'm doing as for that time again. It was after like 3 to 4 hours, and I wake up and I find out that I've already collected like four drip.
So the policeman now tell me that I was on oxygen as for then. I don't know the time that we went to the hospital, but we come back immediately by that kind 8 before they now detain the man for station. They now tell me to go to and treat myself. I should come back the following morning. So the following morning when we are coming back, we now see a lot of crowd in the station there. But they now tell us that the first person that the man beat has already passed. So that was what happened that day. And they take me to the general hospital for scan. So that was what happened that day.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.